Ìmí inú wọn lóòótọ́ ọlọ́lọ́ lóyìnbó lọ ṣeré o. Ìmí ẹ̀wọ̀n olóògùn owó ni wọ́n, ẹ má jẹ́ kó ba ayé yín jẹ́. Ẹ farabalẹ̀ máa bá ń gbọ́ news yìí o. Ọmọbìnrin kan wà, ó ti bímọ kan tẹ́tẹ̀lẹ̀. Nígbà tó wà ní polytechnic ló lóyún ọmọ yẹn. Ẹni tó lóyún ọmọ yẹn fún yẹn àbándọ̀ ẹ̀, òun ló ń ṣe wàhálà, òun ló ń ṣe wàhálà bó ṣe máa ṣe gbogbo ẹ̀. Ṣé believe pé ó dẹ̀ bímọ yẹn tán, ó wà nínú ọkàn ẹ̀ pé òun o torí ẹni tó bímọ fún ọmọ school wọn náà ni tọ́jọ́ ń fẹ́ra wọn. Wọ́n á ní kó lọ ṣẹ́yìn, ó dẹ̀ ní pé òun ò lè ṣẹ́yún, tó òun ò mọ̀ tóun máa bí láyé, òun ò lè ṣẹ́yún, tó bá ti lè ṣẹ́yún o, òun ò ṣètò òun fẹ́ di bàbá ọmọ. Gẹ́gẹ́ ṣe kí ni, ó dẹ̀ ń tọ́jú ọmọ ẹ̀ tó fi bímọ, kò kúrò school. Bọ̀gbà tó wá rí ND ẹ̀ tán, kò lè lọ fún HND ẹ̀ torí pé kò sí owó lọ́wọ́ ẹ̀. Along the line ni bàbá ẹ̀ kú. Ìrònú ẹ̀kọ́ ló pa bàbá ẹ̀ o, bàbá ẹ̀ kú tiẹ̀ lọ́tọ̀ ni o, ṣe mọ̀. Ó dẹ̀ ń tọ́jú ara ẹ̀. Ó wá lọ́kàn pé òun o, ọkùnrin tí ò bá sanwó orí òun, òun ò lè tábẹ̀ òun lẹ̀ fún mọ́. That decision ó make ẹ̀. Bó ṣe pàdé ọmọkùnrin kan nìyẹn o, tó lóun wà ní UK. Ó ti pàdé àwọn èèyàn tó pé bá ti bí ìbálòpọ̀ tí wọ́n máa ń fira wọn lẹ̀ o. Bó ìpàdé ọmọkùnrin kan nìyẹn tó lóun wà ní UK o. Tọmọbìnrin yìí tọ́jọ́ ń date ara wọn, bọ̀bọ́ yẹn ń date ara wọn fún 6 months, 7 months. Nígbà tó pé bíi 7 months, bọ́yìn ni pé òun máa wá Nàìjíríà, ó dẹ̀ wá Nàìjíríà, wọ́n ríra wọn. Ọ̀hìn ó lóun bọ̀ wá Nàìjíríà. Ìjọ kọ́kọ́ ètò pé gẹ́gẹ́ pé òun ti wà lóòótọ́ ẹ̀ báyìí o, ó ti dé Nàìjíríà. Gẹ́gẹ́ dẹ̀ lọ́bẹ̀ orí bí aráàlú òyìnbó. Wọ́n jẹ́ sọ ní kí wọ́n àti gẹ́gẹ́ bára wọn sùn. Gẹ́gẹ́ ni pé òun ò ṣe, òun ò ṣe. Gẹ́gẹ́ dẹ̀ òun ò ṣe tó òun ò bọ̀bọ́ yẹn sáà ní òkè, kò sí wàhálà, òun ò kánjú. Ó tún yá ní gẹ́gẹ́ tó wọlé lẹ́ẹ̀kejì, ó ní àní mi ò bẹ́ lájọṣepọ̀ sẹ́. Ó fún gẹ́gẹ́ lówó, ó fún lówó, ṣùgbọ́n mi ì bẹ́ lájọṣepọ̀ sẹ́. Wípé ó lè gẹ́gẹ́ ní kókó máa máwọn ọ̀rẹ́ òun bọ̀ káwọn jọ wá kí kinní kan. Ó nínú kó máa máwọn ọ̀rẹ́ wa pé torí pé àwọn ṣẹ̀fẹ̀ ríra wọn ni, is one on one. Àwa náà lọ ríyàn rí. Ọlọ́run ló ń sọ gbogbo wa. Ọlọ́run ló ń sọ gbogbo wa. So fún wa lára nísìnyí, fún ẹ brain o, má jẹ́ kán fìlú òyìnbó tán ẹ o. Ará Nàìjíríà ń lo American number o, ará Nàìjíríà ń lo US, ó ń lo UK number o, ará Nàìjíríà ṣoṣiṣi bẹ́ẹ̀ ni o. Ẹlòmíì báyìí inú igbó kan ló ń gbé tó sọ pé òun gba Amẹ́ríkà o, á ní network kìíní kan o, á lọ nú gbádùn òun wà ń gádì o. Má jẹ́ wọ́n ba ayé rẹ̀ jẹ́, wọ́n jẹ́ wọ́n sọ ayé rẹ̀ di bó ṣe wù bí ó ṣe wù ó mọ́ o. Bẹ́ẹ̀ ni adìẹ ń dùn lóyìnbó òun kúkúrú nǹkan á bọ̀. No, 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 farm ni mo wà, mo wá ṣe kíní kan wo kò sínú ẹ ṣe sí o. Ọba ṣe báyìí, Ọlọ́run ṣe sọ̀rọ̀ àwa yìí níta. Gẹ́yìn òwò púpọ̀ wọn lájọṣepọ̀, ó attempt bí ẹ̀mẹ́ta. Gẹ́yìn ògbà ní kí ló fẹ́ gan ní pé wàá sanwó orí mi, tó wàá sanwó orí mi tó wà ní òkè, jẹ́ ká sọ́dọ̀ àwọn family ẹ̀. Gẹ́yìn dẹ̀ mo lọ sọ́dọ̀ àwọn family ẹ̀, wọ́n dẹ̀ ṣe ó ní òun ní time láti lò ní Nàìjíríà, pé 3 weeks lòun láti lò láti padà síbi iṣẹ́ òun. Ó dẹ̀ ṣe, wọ́n fún ní list, ó máa san list, ó máa san list, wọ́n sanwó orí o. Ó náà máa àwọn family ẹ̀ wá, ó mú gẹ́yìn lọ sọ́dọ̀ àwọn family pé àwọn family òun lélẹ̀. Ó máa san owó orí gẹ́yìn yẹn. Family ìyàwó ló pọ̀, family ọkọ pọ̀, ọkọ máwọn kan wá ní. Wọ́n máa sanwó orí ẹ̀. Wọ́n máa ní alẹ́ ẹjọ́ ìgbéyàwó, wọ́n gbọ́ òtẹ́ ẹ̀kọ́ nílùú àwọn gẹ́ẹ̀ yẹn, ibẹ̀ ni wọ́n wà, wọ́n jọ lájọṣepọ̀. Wọ́n dàrú ọjọ́ kejì, ó ní òun ní call kan tó gbọ́dọ̀ attend sí. Bó ṣe dé òtẹ́ ẹ̀ padà, ó pe gẹ́ẹ̀ yẹn pé òun ò ní lè dúró o, pé wá tọ́ mú ẹ, òun ti gba passport, òun ti gba everything. Ó ní gẹ́ẹ̀ sí passport lẹ́ẹ̀kún tó dé gbà yẹn, òun ti gba everything, wọ́n máa ṣe àwọn work tó yẹ kó ń ṣe so that in the next 6 months, ìwà àtọmọ ẹ̀ lè wá bá mi ní UK. Gẹ́gẹ́ ní okay, take wọ́n sìn lọ sí airport. Ó ní, "No, no, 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 don't worry." Bọ̀bọ́ yẹn ṣáà lọ. Gbá tí bọ̀bọ́ yẹn lọ, kò pọ̀sẹ̀ 2, gẹ́gẹ́ yẹn fi bákanbákan. Kí ló ṣẹlẹ̀? Ó bá lọ sí hospital, kó lọ sí test bí ó ti lóyún. Wọ́n ní kò lóyún. Wọ́n wò pé bí a torí pé kò tí pé a month ni. Ó tún pé a month, ó lọ ṣe test, wọ́n ní kò lóyún. 2 months, wọ́n ní kò lóyún. Bó ṣe máa pé bí àbí kò tí pé 2 months, ó rí pé àwọn nǹkan bíi ìkún, bíi milk ó ń jáde lójú ara òun. Kí lélẹ̀? Kí ni gbogbo eléyìí? Inú ẹ̀ bẹ̀rẹ̀ sí wú, inú ẹ̀ bẹ̀rẹ̀ sí wú, débi wípé wọ́n gbé gẹ̀ẹ́ lọ sí hospital. Wọ́n ní kò sí nǹkan tó ṣe. Wọ́n fẹ́ kán tó fẹsẹ̀ lé bọ̀ tán, wọ́n ní wọ́n ti lù gẹ̀yìn o. Wọ́n lò ó, wọ́n lo ẹni tó sọ pé òun ò fẹ́ tara òun lọ́pọ̀ o. Wọ́n lo ẹni tó sọ pé kò ṣe camera down pẹ̀lú ọkùnrin o. Wọ́n lo ẹni wo tó jẹ́ pé bá ti rárá lóyìnbó báyìí, wàá ṣáà máa bẹ́yìn ni.
Gbẹ̀gbẹ̀gbẹ̀ sáré lọ bá wọn lóòótẹ́, sáré ṣíra fún wọn. Aláìlóyìnbó kì í ṣoògùn, aláìlóyìnbó kì í fi hàn ṣoògùn owó wọn fún o. Díẹ̀ sọ fún ẹ, díẹ̀ sọ ní ìsìn báyìí, bọ̀bọ́ yẹn, gbogbo social media ẹ̀, ó yọ kúrò ńbẹ̀, nọ́mbà ẹ̀ kò lọ mọ́. Bẹ́ẹ̀ ni díẹ̀ yẹn ní picture lọ́wọ́, ó ní picture lọ́wọ́ tí wọ́n á rí mú. Wọ́n ṣàṣe introduction, wọ́n ṣe traditional marriage, wọ́n lọ lù wọ́n, lọ sanwó orí ẹ̀, ó ya fọ́tò ẹ̀, wọ́n post, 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 wọ́n rí mú, torí pé ẹni tá à ń sọ yìí kò gbé glasses kò lójú. Ṣẹ̀pẹ́ aráàlú òyìnbó dẹ̀ ló wá tọrọ ọmọ lọ́dọ̀ yín, aráàlú òyìnbó ló wá tọrọ ọmọ lọ́dọ̀ yín. So you believe pé aráàlú òyìnbó ẹni bá wọn sọ̀rọ̀ pé gbé glasses lójú, àwọn ìyá kọ, àwọn ìyá ìyàwó ló máa sọ fún mi pé no, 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 ẹ má disturb ẹ, ará UK ni o, ọlọ́mọ yẹ kí ṣẹ̀ṣẹ̀ wá pa gbogbo ẹ̀, gbogbo everything social media ẹ̀, ó wipe it out. Wọn ti gé ẹ̀ gan tó ń dọ́gba lórí bẹ́ẹ̀dì pé kinní kan àní no, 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 àwọn ò like social media, pé ó ṣàrà account òun pé is on privacy. Ẹ pẹ̀lẹ́, gbogbo Instagram ẹ o, Facebook ẹ o, TikTok ẹ o, picture tí wọ́n ní ni pé ìtàn yà tó dẹ̀ ti gbé gòsòdù, ó dẹ̀ ti dress difference. Wọ́n rí di sí yìí o. Gẹ́yìn ti kú o, ó kú gbé o. Ṣẹ́rí ní tó bá lò àti revive ẹ̀ padà kò máa easy. Ṣé ọkọ mi sọ story lady kan náà tó jẹ́ pé ọrùn mi báyìí Elédùmarè ló ní ọwọ́ ọ̀tá ò ní bá mi níbi ẹ wọ́n máa sọ pé kíní lu kíní dèdèrè lùyàn létí tó máa ń lùyàn báyìí, ibẹ̀ báyìí ni àwọn èèrà bí ajé ló ti ń jáde. Kọ́mọ yẹn tó má kú, kó tó má kú, kó tó má kú. Èmi sáà ní wípé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, iṣẹ́ ọwọ́ wa báyìí ká máa gbàdúrà kó náà má jẹ́ kí a ṣiṣẹ́. Ẹ bá ń rajà o. Iṣẹ́ àmọ̀ pé ní ìsìn báyìí ìgboro ti le. Á sanwó school ọmọ wọn, á jẹ́ sanwó ilé, á sanwó ṣọ́ọ̀bù. Ẹ bá ń rajà.